Rọ ọba Òkè Igbó lóyè londo, wọ́n ní kábíyèsí kì í ṣọmọ òye. Ilé-ẹjọ́ gíga tìlú Ondo nípínlẹ̀ Ondo ti rọ Olúòkè, ọba ìlú Òkè Igbó tó wà níjọba ìbílẹ̀ Òkè Igbó Ilé Olùjì, ìyẹn Ọba Lawrence Olúwọlé Babájídé lóyè, nítorí tí wọ́n ní kì í ṣọmọ ìdílé ọba tó ń pe ara rẹ̀, tí wọ́n sì ní kí kábíyèsí forí ìtẹ́ sílẹ̀ ní kíákíá. Ọjọ́bọ̀, ìyẹn tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá, nílé-ẹjọ́ gbé ìdájọ́ kalẹ̀ lẹ́yìn táwọn ọmọ òye kan tán ti gbé kábíyèsí lọ sílé-ẹjọ́ pé ọ̀nà ẹ̀bùrú ló gbà láti fi jọba àti pé kì í ṣe ọmọ ìdílé ọba tó pe ara rẹ̀. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ Adémọ́lá Ẹnikúòmẹ̀yìn rọ kábíyèsí lóyè. Bẹ́ẹ̀ ló ní káwọn ìdílé tí ọba tọ́ sí kí wọ́n lọ́ọ́ yan ọba tuntun, ṣùgbọ́n tó jẹ́ pé Ọba Lawrence ti ń múra láti pe ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ìdájọ́ náà, tó sì ní káwọn ará Òkè Igbó lọ́ọ́ fọkàn wọn balẹ̀.